Sì wá lọ́rọ̀ sísọ ni èmi ò gbọ́. Kódà bí mo ṣe ń gbọ́ náà ni mo ní jáde ta yìí. Iṣẹ́ orin lẹ gbà, Yínká Aláṣeyọrí. Iṣẹ́ orin ni. Ìjọ́ wo lẹ tún dìbákà? Ah, tán wá ń wọ́ yín sọ̀hún, wọ́ yín síbi, wọ́ yín sọ̀hún, gbogbo ìtàn tí ń gbọ́ nípa yín báyìí mo ti ń gbọ́, oníkálukú ti ń gbọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ já farabalẹ̀, àgbò kọ́gbọ́n.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí ó ti blast Yínká Aláṣeyọrí o. Ó ní iṣẹ́ orin làwọn mọ̀ wípé Yínká Aláṣeyọrí ń ṣe. Ó ní èwo tún ní ti ọ̀rọ̀ sísọ. Ó ní ó sọra rẹ̀ di ìbákà. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin yìí bí ọ̀rọ̀ yìí bí ó ṣe ṣẹlẹ̀.
Ah, ọmọ tiẹ̀ wá gà. Ṣé Yínká Aláṣeyọrí ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Ó ti ṣe, ó ti wùwà kan tẹ́lẹ̀ tó ṣe pé ẹ wá lọ ń wo bí tẹ́ẹ̀tì lúgọ, tẹ́ẹ̀tì mú sunkún pé yes, ó ti sì sọ báyìí, ó ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ fẹ́, ẹ wá mú torí gbogbo ibi pátápátá mo mọ̀ tí ń bá a pàdé tán kàn ń wà fún ni, tán san lálà, tán san ní. Ṣe wá rí ẹ mọ̀jà fẹ́ tẹ́lẹ̀ ká mọ pàlàpàlàpà o. Èyí tá a drag ẹ̀ tó, ẹjọ́gun omi, ẹjọ́gun omi. Ọlọ́wọ́ pín làákàyè dédé, torí ńgbà mi ibi tẹ́ bá ti rò pé ẹ bá ọgbọ́n, tẹ́ bá lọ bá àgọ̀, ó máa ń dùn yín, àbí ó wá ń dùn yín, ìtara lẹ wá fi ń sọ̀rọ̀, lẹ fi ń drag ẹ̀. Ó gbẹnu tán, ó gbẹnu tán. Túláàsì kọ́ lọ́rọ̀ àwa tá a lá ń sọ̀rọ̀ lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́, tó ṣe pé bá bá jí wa lójú oorun báyìí, ọ̀rọ̀ ni gan. Ìgbà míì gan, bá a bá sọ̀rọ̀ míì tán, bá sán wa ní orí comment section, tán bá lálì wa báyìí, tó ṣe pé ojoojúmọ́ náà la sì ń sọ. Àníjọ́ kẹ̀yìn ara lé, ẹnìkan gbọ́rọ̀ fún mi kí n gbé ta, ó sì fẹ́ wọ̀ mọ́ mi lọ́wọ́. Ó ní kì í ṣe bóun ṣe ní kí n sọ ni mo gbọ́rọ̀ síta. Ṣé gbogbo ẹ̀ lámọ̀ sọ fún yín? Ó bá mi wọ́, ó ní kì í ṣe nǹkan tó ní kí n sọ ni mo sọ, ọ̀rọ̀ tí mo sọ òun ní kí n sọ. Àwa tá a tún sọ lójoojúmọ́. Àgbò kọ́gbọ́n, ẹ dákun torí ọlọ́ yìí tá a mú Yínká Aláṣeyọrí sọ́wọ́ tó. Mo mọ̀ pára ń kan wá, mo sì mọ̀ pọ́n ti rajà. Àná tí mo rí, mo ní ẹ́ Yínká ti price. Ẹ dákun, ẹ jogun, ẹ jogun omi, ẹ já fi Yínká lẹ̀. Yín tó wà ńlẹ̀ báyìí ni kẹ́ ẹ já mójútó báyìí. Àwọn kan gan wà tó yẹ kẹ́ ẹ mú sọ́wọ́ tẹ́ ẹ mú sọ́wọ́. Mo fi ní ẹ já fi ti Yínká Aláṣeyọrí lẹ̀ báyìí. Ẹ mọ̀ pé ibi téèyàn bá ti ń jẹ yìí fẹ́ kó bàjẹ́. Ọrọ̀ ajé ni mọ̀mọ́ ń ṣe. Àbí báyìí náà bá rí jẹ́ ń bẹ̀, ẹ fẹ́ kí ibi tẹ́ ẹ ti ń jẹ́ bàjẹ́. Ẹ dákun o, ẹ já filẹ̀ báyìí, ẹ jó tó gẹ́. Báwọn ọmọ yìí ó ṣe jáde ní ká mọ̀ san. Gbogbo ẹnájì tá à ń lò lórí Yínká, ẹ já papọ̀, ẹ já papọ̀, ká mọ̀ bẹ̀jọba, ká mọ̀ rọwọ́ ẹ̀bẹ̀ síjọba. Wọ́n ti ládùúà ní ká mọ̀ gbà. Yínká Aláṣeyọrí, àdúà á sì ti ń gbà báyìí náà. Àdúà láìsí action. Wọ́n nígbàgbọ́ tí ò bá níṣẹ́ wọn ló kù ni. Ọlọ́run ṣe ní á nígbàgbọ́ ká mọ̀ ṣiṣẹ́, ó ti mọ̀ pé bí ó pa wá. Nígbà wá ní á mọ̀ gbàdúà kí action mọ́ tẹ̀lé àti gbọ́. Ìmọ̀ràn yín kàn dáa ni, kò ṣeé tẹ̀lé. Àwọn kan náà wà tó ṣe wípé ẹ bu ráìsì sínú omi, ẹ bù sí kọ́rídọ̀, ẹ bu yọ̀ sómi, ẹ bu yọ̀ sábẹ́ pílò, ẹ mú kànáfùrù, ẹ gún máta gúngún, ẹ mú yọ̀, ẹ dà sínú omi ìwẹ̀, ẹ wá lọ mú káfúrà pẹlẹbẹ, ẹ sọ sí gbogbo ogun inú ilé. Gbogbo àwọn yẹn náà ńkọ́? Wọn ò rí nǹkan tán lè ṣe sáwọn tán kó wa lọ́mọ lọ. Àṣà ń tàn wá ni, àṣẹ tí wọ́n jẹ náà ń wá, àṣà ń fi wá wọ́ views ni, wọ́n fi wá wọ́ engagement ni. Kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sí kẹ́ ẹ tiẹ̀ bọ́ta, kẹ́ ẹ fẹ́ kinní lù wọ́n kán mọ́ sùn, àbí kán fúnra wọn báyìí, káwọn ọmọ yẹn wá bá wa báyìí, báwọn ọmọ táwọn kó lọ àwọn ni kán sì kóra wọn lé ìjọba lọ́wọ́ báyìí, káwá mọ̀ ní ẹ káre. Kò sí gbogbo rẹ̀ sí nǹkan kan iyọ̀ kò sí. Ẹ mọ̀ tanra yín, ẹ mọ̀ tanra yín. Ẹ já fi Yínká Aláṣeyọrí lẹ̀ báyìí, ẹ já gbájúmọ̀ nǹkan tó wà nílẹ̀ báyìí. Mo mọ̀ para ní nǹkan gbogbo ẹ̀yin abiyamọ. Àló ní lọ́jọ́ bí mi, òní ni birthday mi. Bó ṣe yẹ kí n ṣe tó tí mo ṣe plan ẹ̀, torí ọjọ́ tí mo pé, ọjọ́ tó lápẹ̀rẹ̀ tó yẹ kí n celebrate ni. Àmọ́ kí ló ń dùn nù mí gẹ́gẹ́ bí abiyamọ kí n máa sọ̀dírùkẹ̀, àbí kí n máa fòsì jẹ fọ̀tún jẹ àwọn ọmọ ọlọ́mọ tó wà ń bẹ̀, àmọ́ tán jẹ, àmọ́ bọ́ ṣe mọ̀, àmọ́ àti ẹ wo tí n bá rántí mo máa ń yó ni, kì í sọ̀rọ̀ àsọdùn. Ẹ dákun, ẹ fi yín kálẹ̀. Àwọn kan ní mo sọ yìí, káwọn náà bá wa wá nǹkan ṣe sí i, àwa náà ń gbàdúrà. So ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ pé kí ni ẹ mọ̀jà dáadáa ìjọba nìkan mọ́ báyìí. Ẹ jẹ́ káwa náà dira, ẹ jẹ́ káwa náà dira.
Ẹ jẹ́ káwa náà kún fàdúà mọ́ṣẹ́ ní àmọ́ gbàdúà. Ẹ ò káwa náà fi ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ká fi ran àwọn ìjọba wa lọ́wọ́. Gbọ́ ẹ̀yin tẹ́ ń fún wa láwọn tips tá a mọ̀ lò yẹn náà, ó yá, ẹ kóra yín ta. Èyí tí ó bá sà sí wọn, èyí tí ó bá ta wọ́n lọ́fà, kẹ́ mọ ta wọ́n lọ́fà lọ nínú igbó, kára àwọn ọmọ wa kó. Ohun tó kẹ̀mí leléyìí o, torí èmi sẹ́ ń gbọ́ ni ìgbọ́ tẹ́lẹ̀. Ntẹ́mi náà ní kí n jáde kí n sọ rèé o. Tẹ̀ bá lọ ẹnu mi rùn o. Àmọ́ Yínká Aláṣeyọrí, kì í ṣe túláàsì ní kẹ́ ẹ sọ̀rọ̀. Kì í ṣe túláàsì ní kẹ́ ẹ sọ̀rọ̀. Torí mo ti sọ lẹ́ẹ̀kan, kọ́lọ́n fún wa lẹ́mìí ọgbọ́n àtòyè láti mọ̀ fi gbọ́rọ̀ lẹ̀. Sẹ́ni gbọ́rọ̀ là sẹ́ni gbèsè làwa tá à ń sọ̀rọ̀ yìí ń ṣe. Iṣẹ́ là ń ṣe pé báwo la ṣe lè gbọ́rọ̀ ìkalẹ̀ tí ò ní báráyé nínú, tí ò ní bí yín nínú, tẹ́ fi gbà wá tọwọ́ tẹsẹ̀. Ṣẹ́ni pé ṣé ọpọlọ ni èèyàn ń kọrin, òun náà wá ní pé kóun dá sọ̀rọ̀ tó ń lọ. Ẹ wo kátikàti tán ṣe bálabàla bí ìkómọnú òjò lásìkò tá a wà yìí. Ọ̀rọ̀ tẹ́ sọ̀rọ̀ tí ó pẹ̀tù sáwọn abiyamọ ayé àti tọ̀run nínú ni. Ẹ wá mọ̀ ìtẹ́ fẹ́ ṣe tẹ́ lọ́wọ́ ẹ, ẹ sì fẹ́ tẹ́ lọ́wọ́ bí ẹ fẹ́ mọ̀ ṣe kúṣẹ́, ẹ fẹ́ mọ̀ sọ̀hún ṣe bí èèyàn máa ń tẹ́ ni. Ẹ sojú abẹ́ǹkó, sojú abẹ́ǹkó náà fi ń sọ pé àwọn àjẹsà àrányànṣẹ́ a máa ń sọ̀rọ̀ ni, àìfi kan bọ̀ kan nínú. Kí ló ṣẹlẹ̀? Ẹ lọ ṣàtúnṣe ò. Bẹ́ẹ̀ bá tún fídíò tẹ́ ṣe ṣe kẹ́ ní kì í ṣe bẹ́ẹ̀ ṣe sọ. Owó tèmi ni mo fẹ́ ya yín tẹ̀ bá ló kéré, kì í ṣe bí mo ṣe gbére o. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Mo rí yín náà.